الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أجمعين ومن اهتدى بهداه وسار على نهجه إلى يوم الدين وبعد. السلام عليكم ورحمة الله وبركاته. Insha Allah ta'ala tá a máa fi tẹ̀síwájú lé ní náà ní tó ní ṣe pẹ̀lú topic wa tí a pè ní manhumu Shia, ta ni Shia, àwọn wo là ń pè ní Shia gan. So nínú ibi tá a bá dé, òun náà ni pé a ti sọ fúnra wa ta lẹni tí ó dá ìjọ Shia gan kalẹ̀. So àti pé kí ni àníyàn bú tí ó gbé wá sínú Islam, àti kí ni ọ̀ràn ńlá tó ti ṣe kí ni o tó ti gbé kalẹ̀ fún àwa mùsùlùmí. Kọ́lọ́run Ọba kó má jẹ́ a kó sínú akoto rẹ̀. Àwọn tó ti kó sí náà, kọ́lọ́run Ọba kó bá yọ wọ́n kúrò ní ibẹ̀. Tayyib, n tá a wá fẹ́ sọ lénìí tó jẹ́ al-mabhath thalith, òun náà ni ashharu shakhsiyat wa mu'allafat madha ash-shi'ati al-imamiyya. Òun náà ni àwọn tí wọ́n popular dáadáa jù nínú àwọn tí wọ́n já àwọn ẹni ṣáájú àwọn Shia tá à ń sọ̀rọ̀ nípa wọn yìí, àtàwọn tí wọ́n kọ. Àwọn ni min ashhari shakhsiyati ash-shi'ati al-imamiyya, nínú àwọn tí wọ́n ṣe kí ni tí wọ́n popular dáadáa jù nínú àwọn tí wọ́n jẹ́ àwọn ash-shi'atul imamiyya tí wọ́n ní humul ithna ashar, àwọn náà ní 12 imaman tí wọ́n jẹ́ ìmáàmù, wọn náà ìmáàmù 12 tí a sọ tá a fi ní à ń torí ẹ̀ pé wọ́n ní kíni o, al-ithna ashariya, náà àwọn ìmáàmù 12 alladhina yattakhidhuhum ash-shi'atu al-imamiyyatu a'immatan lahum. Wọn náà ní tí àwọn Shi'atul imamiyya tí wọ́n mú ní ìmáàmù, báwọn gangan ni wọ́n máa jẹ́ àrólé lẹ́yìn ànábì, pé gbogbo wọn tán kọ́kọ́ jẹ́ yẹn, àwọn yẹn zero ni, àwọn yẹn ò sínú àrólé àwa mùsùlùmí rárá bí tí wò mọ́. Wa haula'i al-a'imma, ẹ̀rọ àwọn tí a wá pè ní àwọn ṣáájú, àwọn tí wọ́n jẹ́ àwọn ẹni ṣáájú, tí wọ́n jẹ́ àwọn aṣáájú yìí tí wọ́n mú yìí. Wọ́n ní yabra'una ila Allahi ta'ala min i'tiqadati shi'a. Àwọn ẹni yìí wọ́n bọ́ pa bọ́ kúsẹ̀ o, wọn àmọ́ nǹkan kan nípa àwọn àdìọ́kàn bú táwọn Shia tán ń gbé káàkiri láàrin àwa mùsùlùmí. Wọ́n ní wa ma yansibunahu ilayhim, àti tí wọ́n lọ fi ń tì sí wọn lára, min kadhibin wa zur wa buhtan, nínú àwọn ọ̀rọ̀ àtàwọn àdáparọ́ àtàwọn àgbélẹ̀rọ tí wọ́n ń hun máwọn ẹni yìí ní ẹsẹ̀. Haythu turatibuhum ash-shi'atu al-imamiyyatu ala nahwi tali. Àwọn tá a wá ń sọ yìí, báwọn Shia sì tò wọ́n, òun náà ni a bẹ̀rẹ̀ sí ní máa dárúkọ nísìnyí. Tó ti yẹn sìn. So ohun tá à ń try láti sọ ni pé àwọn Shi'atul Imamiyya wọ́n zero Abubakar radiyallahu anhu, wọ́n zero Umar radiyallahu anhu, wọ́n zero Uthman radiyallahu anhum. Kọ́lọ́n bàbá yọ́nú sí gbogbo wọn. Pé àwọn eléyìí wọn ṣe àrólé àwa mùsùlùmí rárá bí tí wò mọ́, wọ́n kàn já ipò yẹn gbà lọ́wọ́ Imam Ali ní radiyallahu anhu. So a máa rá àwọn èèyàn paruparu kan náà tí wọ́n máa jáde lénìí, tí wọ́n máa sọ̀sọ́kúsọ. Tó ti yẹn sìn, wọ́n láwọn ń defend ẹ̀sìn. Tó ti yẹn sìn. So but ọ̀rọ̀ wọn kò jọ wá lójú. So tán bá dé, tán náà fẹ́ máa defend ẹ̀sìn, wọ́n máa gbé àwọn ìròrí, àwọn khurafat àwọn ẹni yìí, àwọn yẹn, àwọn Shia yìí, wọn náà máa wá gbé wá. Wa hum la yash'urun. Wọn láwọn dẹ̀ mọ̀, wọ́n sì lè mọ̀ kán máa ṣàbòsí fúnra wọn, wallahu a'lam. Tó ti yẹn sìn, ẹlòmíì ò mọ̀ nínú wọn, but àwọn míì mọ̀, wọ́n kàn ń ṣàbòsí fúnra wọn, kán máa deny ni. Àbí Ọlọ́run bá kó bá wa tọ́ ogun àwọn tán bá ti kó sí akoto àwọn ẹni, kó bá wa yọ wọ́n jáde, kó bá wa tọ́ wọn sọ́nà. So àwa tá àti kó sí náà, kọ́lọ́run má jẹ́ a kó sí. Torí pé a rí i pé foundation wọn gan ò dáa. Gbogbo tí yẹn bá dẹ̀ ti mọ lórí aburú, aburú náà ni ó máa jẹ́. Tó ti yẹn sìn. So a máa padà máa rá wọn rọ́ àwọn alùsùnà wọn fún wọn lówó ní Saudi. Àwọn mélòó náà ń fún lówó ní Saudi? Saudi ó ṣe Saudi mọ́ èèyàn kan kéèyàn kan lálùsùnà lòun ká ní Saudi mọ́ ni. Àwọn tí Saudi bá máa sponsor yẹn, yóò sponsor àwọn tí wọ́n jáde lọ́dọ̀ wọn náà ni. So ti yẹn sìn, kí Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala kí ó ṣe àmójúkúrò fún ẹnì kọ̀ọ̀kan wa. So alimuhim, bí Ọlọ́run bí àwọn ẹni yìí ṣe wá tò wọ́n rèé yẹn, wọ́n ṣe àbọ̀n sì tò àwọn àyímọ̀ wọn yẹn ni. Al-Imam al-awwal, ẹni tó jẹ́ mọ́mọ́ aláwọ̀kọ́ tí wọ́n kọ́ tò síwájú lẹ́yìn ìgbà tí wọ́n cancel Abubakar, Umar, Uthman tán, wọ́n sì tún cancel àwọn míì náà láàrin gbogbo wọn tán jẹ́ àwọn aṣáájú Islam. Wọn ní irọ́ kò ń sàn gbogbo wọn tán jẹ́ olórí gan, tán ti jẹ́ olórí nínú tarikh islami.
Wọ́n cancel gbogbo wọn, àwọn yẹn ò sí ń bẹ̀ rárá. Àwọn táwọn yàn yẹn gangan, àwọn gangan làwọn gbà lárólé. Àwọn tó wá gbà wọ́n lárólé nìkan o, wọ́n tún wá believe pé àwọn yẹn gan tiẹ̀ tún wá lè ṣe òfin fún wa. Kódà ń tà nábì ò ní ní qualification gan wọn, àwọn yẹn tún ní. Inshallah ta'ala, tá a bá padà ń déwájú, a padà máa ṣe àlàyé eléyìí fún wa. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ náà ni ẹni tó jẹ́ al-imam al-awwal, tó jẹ́ ìmáàmù alákọ̀ọ́kọ́ wọn náà ni Ali ibn Abi Talib radiyallahu anhu. Òun náà lẹni tó jẹ́ khalifa ẹlẹ́ẹ̀kẹrin fún àwa mùsùlùmí. Kọ́lọ́mù bá kó bá yọ́nú sí gbogbo àwọn sàhábà nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹni wa yulakibunahu, wọ́n máa lákọ̀bù tán máa ń fún náà ni pé kí ni o, bil murtado, wọ́n máa ń pè ní al-murtado, ìyẹn Imam Ali radiyallahu anhu. Kúníyà àwọn náà ni Abul Hasan, Abu al-Hasan, wọ́n máa ń pè wọ́n ní Abul Hasan, orúkọ pé baba alágbájá o, Abul Hasan náà ń pè wọ́n, baba al-Hasan. Wọ́n ní wa huwa rabi'ul khulafa ar-rashidin, inú àwọn khulafa ar-rashidin ni ó wà tó jẹ́ ẹlẹ́ẹ̀kẹrin wọn, òun lẹ́lẹ́ẹ̀kẹrin wọn. Wa huwa ish rabi'ul khulafa ar-rashidin, òun ni ẹlẹ́ẹ̀kẹrin àwọn al-khulafa ar-rashidin lórí Abubakar, Umar, Uthman àti Ali ibn Abi Talib radiyallahu anhum. Wa sihru rasulillahi sallallahu alayhi wa sallama, bákan náà ó jẹ́ bí àna sí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó jẹ́ alásùnmọ́, ó jẹ́ ẹni tó súnmọ́ ànábì gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n dáadáa. Àwọn ní qatala ad-dallul mudil, ẹni àánú tó tún sọ àwọn èèyàn nù náà ní kíni o, òun lẹni tí ó ṣe sábàbí ikú bàbá ẹ̀ tí a mọ orúkọ rẹ̀ sí Abdulrahman ibn Muljam. Abdulrahman ibn Muljam òun lẹni tí ó pa bàbá ẹ̀ fi masjidi Kufa, fi masjidi al-Kufa, ó pa wọ́n sí masjidi al-Kufa. Kí Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala kí ó bá wa ṣe àmójúkò àti ọ̀pọ̀lọpọ̀ kẹ́ fún bàbá ẹ̀. Ìkànnì sàhábà nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam ni. So tàbá ara àwọn èèyàn lé ní tí wọ́n bá ń fọ́tì ẹ̀, tí wọ́n bá ń fọ́tì àwọn sàhábà kan torí bàbá tán fi ń fọ́tì ẹ̀ rí. Wọ́n ní Abu Huraira kò mọ̀jú kó lọ mọ́ gbọ́tàn fòkàá lọ torí ta náà fi fẹ́ fọ́tì ẹ̀, torí Imam Ali radiyallahu anhu. Ẹni pé àlẹ́kùn máa ń wà lẹ́yìn Imam Ali tẹ́lẹ̀, akílówádé tá a wá rí ẹ̀ ń bẹ̀ mọ́ ìrẹ́ Abu Huraira? Ó wá ní pé as-salatu wàrọ̀ Ali atam. Ẹ máa gbọ́ sọkúsọ àwọn ìtàn rọ́ ń gbóná ti rírù yẹn kí ẹ máa àìdí ti tíra. Mi ò ní sọ tíra tí mo gbé, tíra tí mo gbẹ́sẹ̀ lé, kì í ṣe tíra sí àtíra táwa ni. As-salatu wàrọ̀ Ali, kí n kírun lẹ́yìn Imam Ali o, ìyẹn pé dáadáa. Ó ní wà ta'amu inda Muawiya ajisam, bọ̀ tó ń jẹ ó pọn lórí ṣé lébi ni Imam Ali ni. Imam Ali ń time tá à ń sọ ẹ tẹ́ fi kọ́kọ́ rí pọ́rọ̀ yẹn gan bá ńlá rọ́ ayé àtọ̀run ni. Òun náà ni pé Imam Ali gangan ni amir, òun gangan ló jẹ́ khalifa ńgbà yẹn, òun ló jẹ́ olórí àwa mùsùlùmí. Ta ni ó máa lówó lọ́wọ́ jù lẹ́nu òun àti Muawiya? Òun Imam Ali ṣe òun control gbogbo. Muawiya rè pàtì ibì kan lòun wà ńgbà yẹn tí wọ́n fi ṣe tóun jẹ́ bí governor, tóun náà ní agalẹ̀ ńbẹ̀. So ti yẹn sìn. So kọ́lọ́mù bá kó ṣe àánú wa. So alimuhim, al-imamu thani, ẹni tó jẹ́ mọ́mọ́ ẹlẹ́ẹ̀kejì, òun náà ni Alhassan ibn Ali ibn Abi Talib, òun náà ni Alhassan tó jẹ́ ọmọ Imamu Ali radiyallahu anhuma, kọ́lọ́mù bá yọ́nú sí àwọn méjèèjì. Wa yulakibunahu bilmujtaba, wọ́n máa ń pè àwọn ní alimujtaba. Tó bá ní kọ́lá alimujtaba, ẹ̀gbọ́n yẹn ń ka ọ̀rọ̀ wọn kan lọ́wọ́ ní kọ́lá alimujtaba, irọ́ náà fẹ́ pa o, bọ́n máa ní alimujtaba sọ pé tá a bá ti gbọ́ báyẹn, a mọ̀ pé Alhassan ibn Ali òní ẹni tí wọ́n fẹ́ ṣe kíni o, tí wọ́n fẹ́ dárúkọ. Wọ́n ní wàkílà bí Zaki, wọ́n tún máa ń pè wọ́n ní Azaki. So ti yẹn sìn. Kóníyà tí wọ́n wá fún wọn náà ní Abu Muhammad, ìyẹn ni pé bàbá alágbájá tán fún wọn, òun náà ní bàbá Muhammad, òun ni ó jẹ́ ìmáàmù ẹlẹ́ẹ̀kejì. Wọ́n ní ìṣkálù pẹ̀lú bàbá yìí gan, tó ti yẹn sìn, látara pé bàbá yìí nǹkan kan ṣẹlẹ̀ látọwọ́ rẹ̀ tí ò bá ìròrí tán ń gbé lọ mu, tó sì ń jẹ́ àtakò fún wọn, torí ẹ̀ ó jẹ́ kán kọ́ ti bàbá yẹn, wọ́n sideline rẹ̀, but wọ́n lè ṣe kán mọ́ mention rẹ̀ láàrin àwọn tí wọ́n já wọn aṣáájú yẹn. Tí wọ́n bá ti lè ṣe yẹn, irọ́ wọn máa tètè já, yóò tètè já. Tó ti yẹn sìn. Àyíwá al-imamu thalith, ẹni tó jẹ́ lẹ́ẹ̀kẹta nù wọn, òun náà ni al-Hussein ibn Ali, àwọn sáà máa Hasan Hussein. Al-Hasan òun lálàkọ́, al-Hussein òun ni ẹlẹ́ẹ̀kejì tó jẹ́ ọmọ Imamu Ali radiyallahu anhuma, kọ́lọ́mọ bàbá yọ́nú sáwọn méjèèjì. Wa yulakibunahu bishahid, wọ́n máa ń pè wọ́n ní ashahid, ẹni tó kúkú shahid.
Wọ́n ní wa huwa haqqan kadhalik radiyallahu anhu. Bẹ́ẹ̀ ni bó ṣe rí náà ni, bó ṣe ń pín yẹn, bó ṣe rí náà ni. Wàkílà bí sayyidi shuhada, wọ́n dẹ̀ tún máa ń pè wọ́n ní asayyidu shuhada, wọ́n lè pè wọ́n ní ashahid, wọ́n dẹ̀ lè pè wọ́n ní sayyidu shuhada. So ti yẹn sìn, kúníyà tá máa ń pè àwọn ní Abu Abdillah, Abu Abdillah. Al-imam rabi', ẹni tó jẹ́ mọ́mú ẹlẹ́kẹ̀ẹ́ni, òun náà ni Aliyu ibn al-Hussein, òun náà ni Aliyu tó jẹ́ ọmọ Hussein. Wọ́n ti sideline al-Hasan báyìí. Tó ti yẹn sìn, Aliyu ibn al-Hussein ibn Ali, Ali lórúkọ ọmọ tí Hussein náà tó wọ́n fi ṣe tó bí, tí wọ́n fi ṣe ẹni tó járòlé lẹ́yìn tiẹ̀, tí Hussein yẹn tó ń jẹ́ ọmọ kíni o, tó ń jẹ́ ọmọ Imam Ali radiyallahu anhu. Wa yulakibunahu, nínú lákọ́bù tí wọ́n fóun tiẹ̀ ní As-Sajjad, As-Sajjad, As-Sajjad. Tó ti yẹn sìn, As-Sajjad ń lo yẹn lákọ́bù tí wọ́n fún wọn. Tún máa ń pè wọ́n ní Zainul Abidin. Tó ti yẹn sìn, kúníyà pé bàbá alágbájá tán máa fóun tiẹ̀, òun náà ní Abu Muhammad, Abu Muhammad. So a jẹ́ pé kúníyà tiẹ̀ pẹ̀lú kúníyà al-Imam Thani, yaani al-Hasan ibn Ali ibn Abi Talib radiyallahu anhu, a jẹ́ pé kúníyà àwọn méjèèjì ṣe kíni o, ó wá fakọ̀ tí ara wọn nìyẹn. Tó ti yẹn sìn. Tayyib. Al-Imam al-Khamis, imam ẹlẹ́ẹ̀karùn-ún náà ni Muhammad ibn Ali ibn al-Hussein. So ti yẹn sìn, Muhammad tó tún wá jẹ́ ọmọ fún Ali tó ń jẹ́ ọmọ al-Hussein, tí Hussein jẹ́ ọmọ Imam Ali radiyallahu anhu. Wa yulakibunahu bil-Bakir, a máa ń pè wọ́n ní Imam Bakir, orúkọ tó popular tá máa ń sábà pè wọ́n jù gangan nìyẹn, al-Bakir. Kúníyà tí wọ́n ní Abu Ja'far, Abu Ja'far. Wọ́n dẹ̀ tún máa ń lò yẹn náà dáadáa. Tó ti yẹn sìn, wọ́n yìí sábà forúkọ wọn pè wọ́n. Bákan náà, Imam Sadis, ẹni tó jẹ́ imam ẹlẹ́ẹ̀kẹfà náà ní Ja'far bin Muhammad bin Ali, Ja'far ọmọ Muhammad ọmọ Ali. Wọ́n dẹ̀ máa ń pè wọ́n ní lákọ́bù tí wọ́n máa ń sábà pè wọ́n ní pé Ja'far Sadiq, Ja'far Sadiq, orúkọ tó máa pè wọ́n gangan nìyẹn. Yulakibuna bi Sadiq, lákọ́bù tó máa ń fún wọn náà ní As-Sadiq, but ní tó máa ń pè wọ́n ní Ja'far Sadiq, bá ṣe máa pè wọ́n nìyẹn. Tẹ́ bá ti rí tẹ́ bá kọ́lá Ja'far Sadiq ayọ̀. Wọ́n ní wa kuniyatuhu Abu Abdillah, kúníyà tiwọn náà Abu Abdillah ní kúníyà tiwọn yẹn, ni pé orúkọ bàbá alágbájá tó máa fún àwọn náà, òun náà ní kíni o, Abu Abdillah. Ẹni tó wá jẹ́ so tá a bá tó wá gbàgbé ká tó máa lọ, òun náà ni pé ìmáàmù wọn tó wá jẹ́ ìmáàmù ẹlẹ́ẹ̀kẹfà yìí tí a ní wọ́n pè ní Ja'far Sadiq yìí, òun náà la ní wọ́n fi wọ́n ṣe àfitì wọn sí tán fi ń pè wọ́n ní kíni o, Al-Ja'fariyya, Al-Ja'fariyya. Tayyib. Al-Imam Sabi', ìmáàmù ẹlẹ́ẹ̀kejì wọn, òun náà ni Musa ibn Ja'far Sadiq, Musa tóun tún jẹ́ ọmọ bàbá tí a sọ̀rọ̀ rẹ̀ tán sìn. Wọ́n ní wàyàkìbúnahu bil-Kadhim, wọ́n máa ń pè wọ́n ní ìmáàmù Kadhim, wọ́n máa ìyẹn náà máa ń sábà lò fún wọn dáadáa. Wa kuniyatuhu Abu Ibrahim, wọ́n máa ń pè wọ́n ní bàbá Ibrahim. Al-Imamu Thamin, ẹni tó jẹ́ ìmáàmù ẹlẹ́ẹ̀kẹjọ, òun náà ni Aliyu ibn Musa ibn Ja'far, Aliyu ọmọ Musa tí Musa jọmọ Ja'far. Wa yulakibunahu bir-Ridha, wọ́n máa ń pè wọ́n ní ìmáàmù Ridha, wọn náà kọ́ mọ̀ dáadáa. Wa kuniyatu Abul Hasan, kúníyà tí wọ́n ní bàbá Al-Hasan. Al-Imamu Tasi', ẹni tó jẹ́ ìmáàmù ẹlẹ́ẹ̀kẹsàn, òun náà ni Muhammad ibn Ali ibn Musa, òun náà ni Muhammad ọmọ Ali tó jẹ́ ọmọ Musa, tí Ali jẹ́ ọmọ Musa. Wa yulakibunahu bit-Taqi, wọ́n máa ń pè bàbá yìí ní Taqi. Wakila bil-Jawad, àti wọ́n máa ń pè wọ́n ní Al-Jawad. Kúníyà tí wọ́n ní Abu Ja'far. Al-Imam al-Ashir, imam ẹlẹ́ẹ̀kẹwàá, Ali ibn Muhammad ibn Ali, Ali ọmọ Muhammad tóun náà tún jẹ́ ọmọ Ali. Wa yulakibunahu bin-Naqi, orúkọ tó máa ń pè wọ́n lákọ́bù tí wọ́n ní An-Naqi. Wakila bil-Hadi, wọ́n dẹ̀ tún máa ń pè wọ́n ní Al-Hadi, wọ́n tún máa ń pè wọ́n ní Al-Hadi. Bọ̀ bàbá alágbájá tó máa fọ́hùn tiẹ̀ ní Abul Hasan, Abu Al-Hasan. Al-Imam al-Hadi ashar, imam ẹlẹ́ẹ̀kẹ́ kọkànlá, òun náà ní Al-Hasan ibn Ali ibn Muhammad, Al-Hasan ibn Ali ibn Muhammad. Wa yulakibunahu biz-Zaki, wakila bil-Askari. So wọ́n máa ń pè wọ́n ní Zaki yẹn, wọ́n dẹ̀ máa ń pè wọ́n ní Al-Askari. But Askari yẹn òun ló popular dáadáa jù tó ti yé ń sìn. Muhammad Al-Hasan Al-Askari ìyẹn ló common jù dáadáa tá a máa fi ń pè wọ́n. Wa kuniyatu Abu Muhammad, sẹ́wọ́n Muhammad yẹn òun ló jẹ́ ìmáàmù ẹlẹ́ẹ̀kejìlá wọn, so ti yé ń sìn. So Muhammad yẹn wà rè, òun náà pè ní Al-Mahdiyul Muntadhar, Mahdi tá nábì ní ń bọ̀ ní ìgbẹ̀yìn ìgbà. Bó ṣe pọ́n kan tún sọ̀sọ́kúsọ pé ìtàn lásán ni wọ́n kàn fẹ́ fi support síyáṣà ní sọkúsọ.
Ọpọlọ lọ́pọ̀lọpọ̀ kàn máa fi condemn ọ̀rọ̀ ẹ̀sìn. Oníkálukú sáfẹ́ jáde kán sá mọ̀ pé kíní èèyàn kan náà ń jáfa kíní kan, ogun tán sọ làátú àṣírí àṣírí kílẹ̀ ń tú àti ìṣepá wa ń ṣe secret court. Ọlọ́run ṣàánú wa. So alimuhim, ìmáàmù ẹlẹ́ẹ̀kejì láì òun náà ní kíni o, Muhammad ibn al-Hasan al-Askari. So òun làwọn pè ní kíni o, náà pè ní Mahdi ti tàwọn tí ń bọ̀ wá. Wa yulakibunahu bil Mahdi. Ṣe ti gbọ́n sí, wọ́n máa ń pè wọ́n ní al-Mahdi. So oníṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam fún wa nírò nípa arákùnrin kan tí ó wà nígbẹ̀yìn ayé, tí ó jáde nígbẹ̀yìn ayé. Lórúkọ rẹ̀ ó máa jẹ́ al-Mahdi. Orúkọ rẹ̀ ó máa ṣe déédéé orúkọ òun. Ìtumọ̀ rẹ̀ pé Muhammad ni ó máa jẹ́. Orúkọ bàbá rẹ̀ ni ó máa ṣe déédéé bàbá òun náà. So tó bá ti dé, àwọn ìbàjẹ́ ó ti kún orílẹ̀, aburú ti pọ̀. Ẹni yóò dé láti máa ṣe kíni o, láti máa ṣàtúnṣe gbogbo àwọn nǹkan tí àwọn èèyàn ti bàjẹ́ yẹn. Yóò sì lead àwa mùsùlùmí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú iṣẹ́ tí ó wá ṣe kíni, tí ó wá ṣe. Kódà oníṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam náà, hadith mi wà tó fi describe ẹni yìí fún wa. Tó ti yẹn sìn. Tayyib. So eléyìí òun náà ni kúníyà tiwọn tí wọ́n máa ń pè wọ́n, òun náà ni kíni, wọ́n tún máa ń pè wọ́n ní kíni o, alqaim, alqaim almuntadhar, alqaim almuntadhar, àbí ká sọ pé alhujjatul qaim almuntadhar. Ìtumọ̀ rẹ̀ náà ni pé ńgbà tó bá dé, gẹ́gẹ́ báwọn afáà ṣe sọ pé tó fà á tán fi ń pè bẹ́ẹ̀, òun náà ni pé tó bá dé, so àwọn tí wọ́n jẹ́ àwọn tí wọ́n ti kú nínú àwọn àyímọ̀ wọn tá a ti kà sẹ́yìn yìí, ṣe nǹkan ti kú, so gbogbo wọn, wọ́n dẹ̀ gbà pé òun ò kú ní tiẹ̀ báyìí sìn lọ́dọ̀ titi wọn. So tí a sì rí ìwé ìtàn tó sọ pé ó ti ṣe kí ni o, ó ti kú. So but àlùmọ́ọ́mù àwò tiẹ̀ lọ sí gbogbo bẹ̀yẹn náà. So ti yẹn sìn. So ẹni yìí wá rí, ẹni yìí rèé. So wọ́n gbà pé tó bá ti dé o, àwọn tán jẹ́ àwọn àyímọ̀ wọn náà, àwọn náà ó tún wá sí, wọ́n tún padà wá sí ayé. Tó pé torí ẹ̀ ló fà á tán fi ń pè wọ́n ní Al-Qa'im. Kúníyà àti ẹ̀ tán máa ń pè ó náà ní Abul Qasim, Abul Qasim, Abu Al-Qasim. So ti yẹn sìn, wọ́n lóun náà ní Al-Hujjatul Ghaib inda Shia, Al-Hujjatul Ghaib inda Shia. So wọ́n gbà pé ó ẹni yìí sìn, ó wọ́ ọkùnrin, àbí òun náà Yorùbá ṣe máa ń pè bí ó sì wà jàǹdà àbówó kì á mọ́, mi ò tiẹ̀ mọ̀ báwọn Yorùbá sá ti máa ń pè ṣá. Àlùmọ́ọ́mù ó disappear, wọn rí àmọ́ ibi tó gbà lọ báyìí for now. So ti yẹn sìn, torí ẹ̀ náà wọ́n fi pè ní Hujjatul Ghaib inda Shia. Wakila innahu wulida fi sana 256. Wọ́n ní wọ́n sọ pé wọ́n bí ní 256 sí hijira, ìyẹn kàlẹ́ndà hijira. Wọ́n ní wa ghaba ghaibata sughra, ó kọ́kọ́ wọ, ó kọ́kọ́, ìyẹn ní pé ó kọ́kọ́ lọ, wọn rí mọ́ ní 260, 260 hijira. Nígbà tó tún wá yá tí ó wà lọ finally tán wá rí mọ́ dì sí, tán sì náà wọ́n retí ẹ̀ báyìí sìn, ó jẹ́ 329 hijira. So ti yẹn sìn. Wọ́n ní kama ta'takidu shi'atu aidan. Bákan náà Shia wọ́n tún ní, wọ́n tún ṣe kí ni o, wọ́n tún bẹ nínú ideology wọn, nínú ọpọlọ wọn náà pé kí ni o, anna hadha al-imam ath-thani ashar, wọn náà ní pé ìmáàmù ẹlẹ́ẹ̀kejì látà ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí o, qad dakhala sardab fi dari abihi, pé ó wọ, ìyẹn ni pé bí ká níyàn wọ àjàalẹ̀ lọ ní inú ilé bàbá rẹ̀ ní Surramanra'a, orúkọ ìlú yẹn ni Surramanra'a. So ní ìlú rẹ̀ tí ní ààyè yẹn, ààyè ibi tí wọ́n ní ó wọlé sí, ibi tí ilé bàbá rẹ̀ wà yẹn ní Samura. So ti yẹn sìn, Samura. Àyíwá. Ẹni yìí ò wá tí jáde dìsín báyìí o, wọ́n sì láwọn retí ẹ̀, òun sì ní Mahdi tá ànábì ni ó jáde ń gbẹ̀yìn ayé. Kí Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala kí ó sàlámà ìkúlù wa, làákàyè wa. Eléyìí òun náà ni ohun tó ní ṣe ní ṣókí pẹ̀lú àwọn tí wọ́n kọ́kọ́ jẹ́ àwọn first class, àwọn àìmọ̀ àwọn Shia tá à ń sọ̀rọ̀ nípa àwọn tí wọ́n jẹ́ Ithna Ashariya yìí, òun nìyẹn, àwọn first class nìyẹn, àwọn nìyẹn. Lẹ́yìn wá gbà yẹn ló ṣẹ̀ṣẹ̀ wá kó àwọn tí wọ́n wà lẹ́yìn ẹ̀yìn. Ṣé wá rí gbogbo àwọn tá a dárúkọ sókè yìí, àwọn ẹni yìí wọ́n yé ṣèyàn bú rárá o. Torí ìjọ tá a bá gbọ́ tán bá ní ẹni yìí sọ báyìí, bí nǹkan báyìí ṣẹlẹ̀, a máa wò pé àá àá sáwọn rí ará ilé ànábì náà ni wọ́n á ń sọ yìí. Tayyib. So tá a bá ti wá gbọ́, a wá mọ̀ pé àwọn ọ̀rọ̀ tán náà ń ṣe kíni, tán ni wọ́n máa ń pa mọ́ àwọn ẹni yìí, inú ẹ̀ ní eléyìí tí à ń gbọ́ yẹn. So ti yẹn sìn, ká kọ́kọ́ ní láníyàn dáadáa ná pé àwọn ẹni yìí wọ́n ṣe yàn bú. Ó bẹ̀rẹ̀ látòrí Imam Ali radiyallahu anhu, lórí Muhammad bin al-Hasan al-Askari. So ààrí tán pé èèyàn bú nìkan kan nu wọn. Hatta kama dhakarna sabiqan, Kódà gan bá a ṣe sọ fúnra wa tẹ́lẹ̀, anna Muhammad, anna madha, anna Jafar Sadiq náà ni pé Imam Jafar Sadiq nínú àwọn àfa àgbà onífíkíù ní ayé wọn ni bàbá yìí. So ìyẹn jẹ́ ọ̀kan nínú àti àwa tún mú ẹnu bà kó tó di pé a dákẹ́. Òun náà nínú àtàwọn wá já àwọn àfa wọn, tán já àwọn àfa lẹ́yìn, àwọn já àwọn àfa tó ti ń sìn. Àwọn tá a dárúkọ síwájú ń sìn, wọ́n gbà pé àwọn àìmọ̀ bí àwọn tán jẹ́ bí àwọn eré wọ́n rí wọn, wọ́n fẹ́ rí wọn gbé, wọ́n fẹ́ gbé wọn sípò ànábì Ọlọ́run ọba bí mo ṣe rí wọn nìyẹn. Torí pé wọ́n gbà pé táwọn eléyìí bá sọ, kò sí nǹkan kan tó lè yẹ̀ wọ́n lọ́wọ́ wò. Wọ́n ní wọn lè ṣe mistake. Wọ́n dẹ̀ sọ pé àwọn gangan náà fẹ́ wá kọ́ wa ní tá a ṣe inú ẹ̀sìn. So àwọn ẹni yìí, tá bá wá mú àwọn ìtàn, tá bá wá mú àwọn rìwáyàtì míì wá, wọ́n máa ń mú nǹkan tó yàtọ̀ sófin ànábì wa sallallahu alayhi wa sallam. Wọ́n á dẹ̀ ní pé torí pé àwọn náà wá kọ́ wa lẹ́sìn, so bọ́lọ̀ ń ṣe fẹ́ ká ṣe gangan náà ṣe ní ká ṣe yẹn, ó sì ń yàtọ̀ sí ní tá ànábì ṣe. Àwọn dẹ̀ fẹ́ wá ṣiṣẹ́ fún ànábì ni, àbí sáwọn tó wá fẹ́ mófin míì wá ni, àbí èyí tá ànábì ti sọ kalẹ̀ náà fẹ́ mú wá? Ọlọ́run ọba kó ṣàánú wa. So àwọn yẹn ní first class. Àwọn tó wá jẹ́ second class ní Ali ibn Ibrahim Al-Qummi Abul Hasan, so ti yẹn sìn, tí ó kú ní 207, 307 hijira. Walmashuru bitafsirihi almusamma bitafsiri al-Qummi. Ẹni yìí popular dáadáa pẹ̀lú tíra tafsiri kan tó ṣe náà pè ní tafsiri al-Qummi, tafsir al-Qummi. Ẹ wọ́n ní wa qad saraha fihi aduwwullah, ọ̀tọ̀ Ọlọ́run tá à ń sọ̀rọ̀ ń parẹ́, wọ́n ní ó jẹ́ kó yé wa nínú tíra ibi tahrifil Qur'an al-Karim. Ó jẹ́ kó yé wa pé Kùránì tá à ń gbé kí òun kẹ́ bá lè mọ̀ pé àwọn dìndìnrín eléyìí tán fò kiri, tán fò, tán gbá rí mọ́gìrì, gbá gbogbo ẹ̀, tán gbéra wọn sókè, gbéra wọn mọ́lẹ̀ yìí, wọn àti ìmọ̀ tó ń ṣẹlẹ̀ gangan ni. So ti yẹn sìn, bóyá sì mọ́ wọ́n ń gbé fún wa láti wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ti bí pẹlẹbẹ mọ́ọ̀lẹ̀ jẹ fún wa ni. So kí gbogbo wa náà sá máa gbọ́ ń sìn, kí a máa mọ ibi tí ọ̀rọ̀ wa ń ṣe kí ni o, ká máa mọ ibi tí ọ̀rọ̀ wa ń lọ. So tó bá yá, bóyá padà sọ débi ibi ìbàyìí náà. Ṣé mọ̀ pé nísìnyí wọ́n ti ń jó yé wa pé mùnáfìkì ń bẹ́nu sàhábà àbí táyé níbi tí wọ́n ti padà wá ń bọ̀ wá, àwọn náà ń bọ̀ nìyẹn, torí pé níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ náà nìyẹn. Kọ́lọ́run ọba kó là wá ní ọwọ́ wọn. So but ọ̀rọ̀ tá à ń sọ yìí wà important gan kí a dì í, ó wà important gan kí a dì í. So àwọn tí wọ́n jẹ́ àwọn àfa àwọn náà nu, tán bá sì gbogbo wọn tán tún wá wá lẹ́yìn wọn náà sì, tán bá tún sọ, wọ́n máa sọ̀rọ̀ yìí mọ̀ wùlọ́ọ̀ fún wọn náà ni. Kọ́lọ́run wa bá wọn kọ́ dasa lọ́hùn nùrọ̀ àti kìnìkan àti kìnìkan. So ti yé ń sìn. So báwọn ẹni ṣe wá rí rèé nínú tó sọ nínú tírà yẹn náà ni pé wọ́n ti tọwọ́ bọ Kùránì wa pé Kùránì ti ń bẹ lọ́wọ́ wa yóò pé. Wọ́n ní kàmá anna lahu iddatu mu'allafat. Ẹni yìí tún ní àwọn tírà tó pọ̀ gan, àwọn tírà tó ní ó pọ̀, kìí sì yẹn nìkan. Mislu kitabu tarikh, gẹ́gẹ́ bí tírà kitabu tarikh wa kitabu ash-shara'i. Ó tún ní tírà tán pè ní ash-shara'i. Ó tún ní kitabu haid, tírà al-haid, kitabu al-haid. Bákan náà ó tún ní kitabu tawhid wa shirk, ó ní yẹn náà. Ó tún ní kitabu fadail amir al-mu'minin. Ó ní kitabu al-maghazi wa ghayriha, àti àwọn míì náà tí ó tún ṣe kíni tí ó tún ní. So ti yẹn sìn minal kutub tí wọ́n fi tì sí ọ̀dọ̀ rẹ̀ tó ní. So ti yẹn sìn aláwọ̀kọ́ nù. Tí ẹ tún wá rí bùtùlù ẹlẹ́ẹ̀kejì, bùtùlù ẹlẹ́ẹ̀kejì náà àtàjà àwọn àfa wọn òun rèé, ẹ gbọ́ dáadáa. Òun náà ni Muhammad ibn Yaqub al-Kulayni. Muhammad ibn Yaqub al-Kulayni. Tẹ bá ń gbọ́ ọ̀daràn ayé àtọ̀run, ń lẹ gbọ́ orúkọ rẹ̀ yẹn. Wọ́n máa ń pè ní Abu Ja'far tó kú ní 328. Ìyẹn kú ní 327, 307, eléyìí kú ní 328. So ti yẹn sìn. Sahibu kitabul Kafi, kitabil Kafi, ẹni òun ló ṣe tíra al-Kafi. Alladhi dhakara fihi tahrif al-Qur'an fi 22 safha. Ó ń jẹ́ kó yé wa, ó sọ fún wa nínú tírà yìí almost be 22 pages òun ló fi sọ fún wa pé àní Kùránì ò pèsè min hadha al-kitab. So ti yẹn sìn fi juzi al-awwal wa thani faqat, nínú volume alákọ̀ọ́kọ́ àti volume ẹlẹ́ẹ̀kejì nínú tírà yẹn òun ló ti ṣe àwọn àlàyé tí à ń sọ ní nípa rẹ̀, nípa pé àní Kùránì ò pèsè, wọ́n ti kọwọ́ bọ̀. Ó sì kó àwọn rìwáyà, àwọn òun rọ́ wá rẹpẹtẹ tí wọ́n fi support ọ̀rọ̀ yẹn tí wọ́n láwọn tí wọ́n jáwọn ará ilé ànábì sọ. Ṣe mọ̀ pé irú ilé ìwà bá ńlá sọkúsọ ni àwọn olójú wo kò tán wá fẹ́ máa di tán bá ń pè àwọn sọ̀hábà nírọ́, tán ń pè àwọn sọ̀hábà rán sí àwọn pọ́n tán jẹ́ àwọn bàbá àwọn táwọn ń gbé Ìròrí wọn kiri yìí sìn àmọ́ pé àwọn gan ò ní belief nù Kùránì yẹn. Wọ́n kàn gbé Kùránì yẹn tán bá láwọn ń kà á, wọ́n kàn ń kà á ni. Wọ́n ní rìwáyà míì tán tún gbé, tán tún nírọ́ míì tán tún hun, tán tún gbẹ́sẹ̀ lé ń bẹ̀ yẹn náà. Àwọn eléyìí náà fẹ́ mọ tákù súnà, wọ́n fẹ́ mọ tákù ọ̀rọ̀ ànábì. Tẹ́ bá rí tẹ gbogbo ẹ̀ náà wá ní nǹkan kan kan pàtó báyìí tán fẹ́ fi sọ pé kán tiẹ̀ wá mẹ́rìí wá pé òkè o, nínú àwọn ẹni ìṣáájú o náà wá sọ pé àdìsí eléyìí o kò gbádùn o, látara pé ẹni tó wà ń bẹ̀ yìí o, nǹkan kan rọ̀lú o, báyìí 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 o. So ọ̀gbẹ́ni kan náà sọ pé nínú tá a tún máa fi mọ hadith pé nínú àbí nínú kọ́ídà àwọn àfa aládìsí náà ni pé ó ṣeé ṣe kí sanad kó dáa ńgbà míì, kí mátínù má dáa. So tí ń sìn pé kì í ṣe gbogbo àdìsí tí sanadu ẹ bá dáa ni mátínù máa ń ṣe kíni, ni mátínù máa ń dáa. Bẹ́ẹ̀ ni, but irú hadith tá à ń sọ yẹn yóò jẹ́ hadith tí ò dọ́dọ̀, tí ò dé òkè lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Tó ti ń sìn, àbí hadith tí ò dọ́dọ̀ àwọn sọ̀hábà. Tó ti ń sìn, tí hadith bá ti lè dọ́dọ̀ ànábì, kò sí bá bẹ èèyàn kan tó bọ̀rọ̀ ní mátínù hadith yẹn ò dáa. Tó ti ń sìn, tí hadith bá wá dọ́dọ̀ àwọn kan náà sọ̀hábà, tá a wá rí rìwáyà mi látọ̀dọ̀ àwọn sọ̀hábà mi tán fi wá sọ pé ah no, stand tẹ́ni yẹn sọ yẹn kò bá mu rárá o, torí báyìí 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 ni. Tó ti ń sìn, so kò tún sí bá bí èèyàn kan ní àwọn tí wọ́n wá lẹ́yìn wọn kan máa condemn nǹkan yẹn, torí pé ìdákẹ́ gbogbo àwọn sọ̀hábà lórí tẹ́ni yẹn sọ ńgbà yẹn, ìtumọ̀ rẹ̀ náà ni pé kí ni o, ìtumọ̀ rẹ̀ náà ni pé bó ṣe rí náà ni ẹnìyẹn wí yẹn. Èyí téèyàn bá wí tí ò bá rí bẹ́ẹ̀, àárín náà sọ̀hábà tí ó challenge pé no, kò rí báyìí, tí àwọn sọ̀hábà yòókù náà ó sì padà mú stand ẹnìyẹn tá a padà pa no, ntẹ́ni sọ bí ó ṣe mistake ni, ìtumọ̀ rẹ̀ nìyẹn. Ńlá ń sọ fún ọ̀gbẹ́ni kan tó fẹ́ máa fi àdálà, tó fẹ́ máa fi wé kíni o, tó fẹ́ máa fi wé isma. Isma yàtọ̀ sí àdálà. Sọ̀hábà lè ṣe mistake, so tiẹ̀ ń sìn ha, but kó wá parọ́ fún wa yẹn làwọn ò believe pé sọ̀hábà wà parọ́ fún wa abadan. Tó tiẹ̀ ń sìn, ìyẹn náà ń pè ní àdálà, pé nǹkan bá sọ fún wa bó ṣe rí náà nìyẹn. Bọ̀ ó lè mú sọ̀hábà lè mú dájọ́ wá kí mistake wà ń bẹ̀, ìyẹn ní isma. So ti yẹn sìn, tí sọ̀hábà bá tá a bá ti gbà pé màsúmù ni sọ̀hábà kan sìn, gẹ́gẹ́ báwọn tá à ń sọ̀rọ̀ wọn lọ yìí sìn, táwọn gbà pé àwọn ẹni yìí ń kọ́ o, àwọn màsúmù ní gbogbo wọn tá a dárúkọ sẹ́yìn lẹ́ẹ̀kan yẹn, ní àwọn àyímọ̀ wọn 12 yẹn sàn gbà pé wọn lè pé gbogbo nǹkan bá ti sọ o, bó ṣe rí náà nìyẹn. Níbi tẹ́ ti wá mú bùtùlù wọn tó bá yá ń sìn yẹn bá ń bá wọn sọ̀rọ̀ lórí òkè, gbogbo àwọn rìwáyà tán wá láwọn ẹni yìí sọ nípa kíni, nípa Kùránì yìí ń kọ́ pé Kùránì tí ń bẹ lọ́wọ́ ò pé. Wọ́n máa wo ọgbọ́n ọpọlọ oríṣiríṣi, wọ́n sá máa wá bọ́n ṣe yí yín, wọ́n máa wá bọ́n ṣe yí yín. So ti yẹn sìn, so àṣírí àbòsí èbò. So alimuhim, Yakubu Kulaini yìí náà ni tí a sọ fúnra wa yẹn. Ó sọ bóyá bíi 22 pages nínú tírà rẹ̀, jùsù alákọ̀ọ́kọ́ àtẹlẹ́kejì tí wọ́n pè ní Alkafi. Ó ní Usulul Kafi, ó ní Rawdatul Kafi, ó sì tún ní Furu'ul Kafi. So bí wọ́n ṣe ṣe mẹ́tẹ̀ẹ̀ta yẹn tẹ̀léra wọn ni, wọ́n yọ furu' ńbẹ̀, wọ́n yọ rawda ńbẹ̀, wọ́n sì yọ usulu ní ibẹ̀. So almuhim, a ní nínú jùsù alákọ̀ọ́kọ́ àtẹlẹ́kejì náà ló ti sọ àwọn ọ̀rọ̀ burúkú yìí. A ní wa huwa kitabun kabirun yashtamilu ala aksami thalatha. Ayọ̀ àwọn náà fẹ́ ṣàlàyé fún wa. Wọ́n ní tírà ńlá ni tó kó ìpín mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n pín tírà yẹn sí, òun ló kó sínú. Alákọ̀ọ́kọ́ mẹ́ni al-usul, ẹlẹ́ẹ̀kejì ni al-furu, ẹlẹ́ẹ̀kẹta ni ar-rawda. Tayyib, ẹ ti rí ń sìn, àwọn Yorùbá ní ẹni tí ó bá parọ́ ní ó ní kinní kan òun ò sí láyé mọ́. Tayyib, bákan náà nínú àbùtùlù tán tún ní tán jẹ́ àwọn ọ̀daràn nínú ẹ̀sìn wa tí wọ́n pè ní àwọn àfà, òun náà ni Muhammadu ibn Ali ibn al-Husayni ibn Babawayh al-Qummi. So ti ń sìn, ibn al-Babawayhi al-Qummi, a máa ń sábà pè ní kinní kan Babawayhi, báyìí máa ń pè gangan nìyẹn, but orúkọ rẹ̀ náà ni Muhammadu ibn Ali ibn al-Hussayn ibn Babawayhi al-Qummi. Ṣe ti ń sìn, ṣe ni pé ó ti yàtọ̀ sí alákọ̀ọ́kọ́ Ibrahim al-Qummi, Ali ibn Ibrahim al-Qummi, ó ti yàtọ̀. Ẹlẹ́ẹ̀kejì ń sìn mu ni Muhammadu ibn Ali ibn al-Hussein. Aywa, so al-ma'rufu bis-Saduq, a máa ń pè ní Imam Saduq. So ti ń sìn, òun kú ní 381. So ti ń sìn, òun ló ní tírà tí a ń pè ní Man la yahduruhu al-faqih, Man la yahduruhu al-faqih. Tayyib. Bákan náà, Ẹnu àti wọ́n tún jẹ́ àwọn tí wọ́n tún jẹ́ àwọn àfáà míì tí wọ́n tún ní, òun náà ni Muhammadu ibn al-Hasan At-Tusi. Eléyìí náà, òun náà ó ya ọ̀daràn díẹ̀ bákan bákan. So ti yẹn sìn àyùwà, òun náà ya ọ̀daràn díẹ̀. So nínú tírà tí ó ṣe, Al-Muhim, òun náà ni ẹni yìí náà kú ní 460 ìjìrá. Ẹni yìí, òun ló ní tírà Tahdhibul Ahkam. Ó sì tún ní tírà kan tó ń pè ní Al-Istibsar. Ó ní tírà tí wọ́n ń pè ní Atibiyan. Ó ní tírà tó ń pè ní Al-Ghaiba. Ó ní tírà tó ń pè ní Amali Atusi. Ó sì ní èyí tó ń pè ní Al-Farusa. Ó sì ní èyí tó ń pè ní Rijalu Tusi. So eléyìí ó fi sọ̀rọ̀ nípa àwọn aládìísí wọn, àwọn tí wọ́n gbà àdìsí wọn wá, wọn ló fi eléyìí sọ̀rọ̀ nípa wọn. Tọ́. Bákan náà nínú àti bákan náà nínú àti àtúní Alhaji Mairuzan Hussein Muhammadu Anuri Atobarsi, Anuri Tobarsi, bá ṣe máa ń pè gangan nìyẹn. Orúkọ yẹn gangan ló popular jù. Anuri Tobarsi, bá ṣe máa ń pè gangan nìyẹn. Àbí Tọ́bùrìsì sì ni, sorry, Tọ́bùrìsì. So orúkọ tán máa ń pè ní Anuri Tọ́bùrìsì, orúkọ tán máa ń pè òun, orúkọ yẹn gangan ló popular jù. So eléyìí tiẹ̀, òun kú ní kíni o, ó kú ní 1320 sí Najaf. Ibi tí wọ́n ń pè ní Najaf ní ó dàbí pé Iraq ló wà, Iraq náà ni. So ti yẹn sìn bẹ́ẹ̀ tí wọ́n máa ń pè ní ibẹ̀ yẹn, òun ló fẹ́ jẹ́ bí ìlú kan ní ṣá, tí àwọn fẹ́ jẹ́ bí tí wọ́n jẹ́, tí wọ́n ní kinní sí yẹn pé bóyá níbi wọ́n ní àwọn aláàyè ńlá kan bẹ́ẹ̀ tí wọ́n ń pè ní Hausa. So ibẹ̀ yẹn náà ti máa ń lọ kọ́ àwọn khurafati wọn. Tó ti yẹn sìn. So ẹni yìí ṣá, òun ló ní tírà tí a ń pè ní Faslul Khitab fi Ithbati Tahrifi Kitabi Rabbil Arbab. Orúkọ ọbú gan ló sọ tírà yẹn. Òun náà fẹ́ ṣàlàyé fún wa nípa pé àní tírà iṣẹ́ o kò pé yẹn, Kùránì tá à ń gbé kí bí Kùránì náà sì ń ranjú mọ́ sìn, àwọn ranjú mọ́ pé ń tí Kùránì ń bá sọ nìkan la fẹ́ gbọ́ àti ẹ̀pín nìkan ẹ̀ a máa ń lo àdìsí, àmọ́ èyí tó bá ti tako Kùránì ẹ lóò ní ṣe ń bùtùlù Kùránì táwọn mùnáfìkì kọ. Ẹ̀yin lẹ mọ̀, Ọlọ́run tètè yóò bá wa là yín lójú. So káwọn èèyàn sá máa mọ tí ó ṣe kókó. Tọ́ ó sọ fún wa pé Kùránì yìí ò ṣe kíni, kò pé rárá bí ti wù ó, bí ti wù ó mà. Ó ń sọ fún wa ń bẹ̀ pé nínú tó ń kílèmù níbẹ̀ ni pé tó ti yẹn sìn pòkí ọ̀gbẹ́ni tá à ń sọ, nínú tó ń kílèmù níbẹ̀ náà ni pé Kùránì wọ́n ti yí àwọn kan, àwọn kan lékún bẹ́ẹ̀, àwọn kan wọ́n ti yọ kúrò nínú Alukur'an. So ti yẹn sìn. So wọ́n sì mú àwọn rìwáyàtì wá lórí ẹ̀. Wọ́n ní waqad tubi'a hadha al-kitab fi dawlati Iran. Tíra tá à ń sọ yìí, Iran náà ti ṣe kíni, òun náà ti tẹ̀ ní ọdún 1289 ìjírí, òun ni wọ́n tẹ̀. So ti yẹn sìn. So eléyìí ló wá dàrú máwọn eléyìí lọ́wọ́ ní tiwọn, bóyá àti gbogbo khurafati tán kó káàkiri náà fi wá ní àwọn àdìsí tán kàn gbélé rọ, àwọn àdìsí tán ṣe kinní kan. Kọ́lọ́mù bá kó ṣàṣàánú wa ṣá. Bákan náà, a tún ní èèyàn kan náà tán tún jẹ́ àwọn àfa àwọn, inshallah àdúrà láìpẹ́, wọ́n ń pè ní Ayatullahi Al-Mamqani. Al-Mamqani. So òun ló ní tíra kí ni o, Tanqihul Maqal fi Usuli Rijal, Tanqihul Maqal fi Usul Ar-Rijal. So ti yẹn sìn, ìmáàmù wọn ni ìkànnù àfa àwọn lòun náà nípa àwọn oní àìmọ̀ al-jarh wa ta'dil, ìmọ̀ nípa àwọn tí wọ́n mọ̀ pé ẹni yìí nítorí tíbi táwọn eléyìí táwọn ò ti mọ tán sọ nìyẹn. Ẹ fẹ́ condemn hadith, ẹ fẹ́ condemn hadith, ẹ kàn ń wò ó ni. Kí tá a bá wò ó, tá a bá ní ká wò ó, á ní kinní kan ṣe kinní kan. Ọ̀rọ̀ bú. So ohun tí ò yé wọn ni pé wọ́n ní àáfàá sọ pé káwọn lọ wo sanadu hadith yẹn. Ẹ lọ wo sanadu hadith, kí ni táwọn àáfàá, àwọn ulama ul-jarh wa ta'dil, àwọn àáfàá tí wọ́n máa ń sahhaha hadith, kí ni tí wọ́n sọ lórí ẹ̀, kí ni wọ́n rí sí ìṣẹ̀lẹ̀ yẹn. Ókè, ọ̀rọ̀ yìí àwọn àwo náà gbà wá, ẹ já wò. Eléyìí sọ pé eléyìí lànàbì sọ báyìí, eléyìí sọ báyìí pé òun gbọ́ pé lágbájá sọ báyìí, lágbájá sọ pé òun gbọ́ pé kinní kan sọ báyìí. Wọ́n wá trace kinní yẹn, ó wá dọ́dọ̀ ànábì. Ẹ wá sọ pé mọ́tínù kinní yẹn ó fi àbùkù bá ànábì náà. Ṣé ẹ gọ̀ ni?
Anabi sọ nǹkan sallallahu alayhi wa sallam, àwa trace àwọn tí wọ́n gbọ́ kínní, àrípá àwọn tí wọ́n jẹ́ sikọ́ọ̀tì ni, tí ẹ̀mí balẹ̀ ni, tí wọ́n ṣe nírọ́. Wọ́n dẹ̀ a dẹ̀ trace kínní yẹn títí títí títí, a trace ṣe nìyẹn dọ́dọ̀ ànábì gangan pé lóòótọ́ lẹni yìí sọ. Ẹ bẹ̀rù Ọlọ́run bá o. Tọ́ so wọ́n rò pé bóyá bí àwọn rìwáyà ti tiwa òun ní tàwọn eléyìí ni. So alimuhim, ẹni yìí kọ tíra kan tá à ń pè ní Tankihul Maqal fi Usuli Rijal. Tíra yẹn nípa pé àwọn tí wọ́n jẹ́ àwọn àfa aládìsí àwọn náà ni. So láti lè sọ pé ẹni lágbájá yìí kò ṣe ní tá a lè gbọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. So tẹ́ bá tún wá wò wọ́n níbi tí wọ́n wá ya bùtùlù sí náà ni pé gbogbo àwọn tí àwọn náà máa sọ pé eléyìí èèyàn bú ni o, báyìí ni àwọn tí wọ́n jẹ́ àwọn ẹni ìṣáájú wọn gan sọ nípa rẹ̀ o. Ẹ̀ tún máa dá àwọn ènìyàn tún máa mention wọn nínú àdìsí náà tún fẹ́ fi ṣẹ̀rí náà. Wọ́n sì mọ̀ pé èèyàn bú ni wọ́n, wọ́n á sì tún máa gba tírà wọn, wọ́n á dẹ̀ tún máa lò, wọ́n dẹ̀ ń ṣiṣẹ́, wọ́n ń ṣiṣẹ́ tọ̀. Tó ti yẹn sìn ayọ̀. So ẹni yìí àfa àwọn ni nípa ìmọ̀ al-jarh wa ta'dil. Tó ti yẹn sìn. Wọ́n ní ó sọ nínú tírà yìí dáadáa, ó sọ nínú tírà yìí dáadáa lórí pé Abubakar Siddiq àti Umar ibn al-Khattab radiyallahu anhuma, ó fún wọn ní lákọ́bù aljibti wa taghut, pé aljibti wa taghut, àwọn tí wọ́n jẹ́ àwọn taghut, àwọn tí wọ́n jẹ́ àwọn bí kíni o, bí àwọn kùndàrú, ìyẹn bú ayé àtọ̀run, bu wọn bùtùlù, orúkọ tó fún wọn nìyẹn nínú tírà yìí. Tó ti yẹn sìn. Tírà yìí náà ń kọ́ o, wọ́n tẹ̀ ní ọdún 1352. So ti yẹn sìn. Nínú matba kíni o, al-Murtadawiya ní Najaf, ìkan nínú library tó wà níbẹ̀ tí wọ́n ti ṣe kíni, tí wọ́n ti tẹ̀ tírà ilé tí a sọ tán sí náà ní Tankihul Maqal fi Usuli Rijal. So orúkọ tó pe Abubakar àti Umaru ńbẹ̀ náà ní kíni o, aljibt wa taghut. Torí ẹ̀ tún rí àdìsí, ẹ̀ tẹ̀ tún rí àdìsí míì, rìwáyà míì tán tún hun gan fún àwọn méjèèjì tó pé àdúrà rèé o tá a máa fi ṣépè fún Umaru àti Usman àti Abubakar o. Ó dà pé ìyàwó Aisha náà wà ń bẹ àti Hafsa, wọ́n ṣe kó wọn náà nìyẹn tọ́dẹ̀ ń ṣépè fún wọn. Wọ́n wá sọ pé èèyàn tó bá ṣàdúrà yẹn láàárọ̀ o, nǹkan kan báyìí ni ó máa bẹ fún o, Ọlọ́run ó sọ dalẹ́ o, yóò tún gba ládá báyìí o, Ọlọ́run tún fi kọ́ kinní kan fún lálìjánnà o. So èèyàn tó bá tún wá ṣe lálẹ́, subhanallah, ìtumọ̀ rẹ̀ ni pé àtàlẹ́ àtàárọ̀ ẹ máa fi gbogbo ìgbésí ayé yín máa fi ṣépè fún àwọn sọ̀hábà. So tábà náà bùtùlù kan tán wá jáde lé ní ọ̀rọ̀ wọn sì wá jọ wá lójú gbàtán ti náà bàbá ń wájú bọ̀ ká jẹ́ káwọn mùsùlùmí mọ ibi tí wọ́n ti wá, kákan máa rò pé bóyá tòótọ́ ni tí wọ́n ń sọ fún wa tán fẹ́ mọ bá wa pa ní aró yẹn. So n tá à ń try láti clear nìyẹn, torí ẹ̀ ká mọ ibi tọ́rọ̀ wọn gan tiẹ̀ ti ń ṣe kíni tó ti ń bọ̀ wá. Tayyib. So bákan náà Muhammad Bakir al-Majlisi, ìmáàmù àfa àwọn al-Majlisi, nǹkan náà àfa àwọn náà nìyẹn náà. So ti yẹn sìn, òun ṣe tíra tó tiẹ̀ pé irọ́ burúkú sẹ́rọ̀ òun náà. Mo fẹ́ gbóhùn àti ẹni tá a kà tó jẹ́ mọ́mú ẹlẹ́ẹ̀kejì lẹ́ẹ̀kan Kùlẹ́ní, mo fẹ́ gbé wọn sẹ́gbẹ̀ẹ́ ara wọn torí tíra tiẹ̀ náà, tíra yẹn náà pọ̀ gan. Ó ṣe tíra kan tó ń pè ní Biharul Anwar. So tíra yẹn pọ̀ gan òun náà, subhanallah, àwọn ọ̀rọ̀ irọ́ burúkú, kọ́ ló ń ṣàánú wa. So alo ni ó jẹ́ bí àáfàá Dawlatu Sọfàwíyà ní táìmù tiẹ̀. So ti yẹn sìn, òun náà kú ní 1111, 1111. Òun ló ní tíra Al-Anwar ayọ̀, òun náà gbé wáyé Biharul Anwar. Bákan náà Ni'matullah al-Jazairi, òun náà kú ní 1112. Ẹni yìí òun ló ní tíra Al-Anwaru Nu'maniyya. Bákan náà tó tún jẹ́ àwọn àfa àwọn, ẹ má di wọn o, bóyá ká tún padà sẹ́yìn láti ibi tá a ti gbé àwọn àfa wọn, látòrí ìmáàmù wọn Ibrahim al-Qummi, ibẹ̀ láti gbé kó tó kan Kùlẹ́ní táwa ń gbé bọ̀ wá sísàlẹ̀ báyẹn. So a lè gbé báyẹn, a dẹ̀ lè gbé látò, but ká mọ̀ pé níbi tí àwọn aburú wọn ti bẹ̀rẹ̀ gangan nìyẹn. Tó ti ń sìn, àwọn méjìlá tá a kọ́kọ́ kà sẹ́yìn, àwọn ẹni ire ni wọ́n, wọ́n kàn ń pa irọ́ tí èsì tiwọn mọ́ wọn, nítorí tí wọ́n bá gba channel àwọn yẹn, kò síbi tí wọ́n fẹ́ gbà táṣìírí wọn ò ní tètè tú sàn mùsùlùmí ní ọwọ́. Torí ẹ̀ náà sì ń wò pé ẹja máa parọ́ máwọn eléyìí, ẹja máa parọ́ máwọn eléyìí, so kí àṣírí lè bò. Tọ́yìí, nínú àwọn tí wọ́n tún wọ́n já wọn àfa wọn, òun náà ní kíni o, Abu Mansur At-Tabarsi, At-Tabrisi, Abu Mansur At-Tabrisi, tóun náà kú ní 620, òun náà kú ní 620 hijiri.
Òun ló ní tírà Al-Ihtijaj, Al-Ihtijaj. Bákan náà Abu Abdullah Al-Mufid. So òun náà kú ní kíni o, 413. Òun ló ní tírà Al-Irshad. Ó dẹ̀ tún ṣe kíni o, Amali Al-Mufid. Bákan náà Muhammadu ibn al-Hasan Al-Amili, wọ́n máa ń pè ní ẹ̀ṣọ́, òun náà kọ́ náà ń pè ní Hurul Amili. So òun náà rèé, ó ṣe tírà, ó kú ní 1104. So òun ṣe tírà tí a ń pè ní Al-Iqadh min al-Haja'ati fi ithbati ar-raja'a min al afwan aywa. Bákan náà Ayatollah al-Khomeini, eléyìí wá ní bùtùlù wọn tóun náà tún ya kùndárù gan lára wọn. So ti yẹn sìn. So inshallah ta'ala, òun náà rí orúkọ tiẹ̀, a máa ń pè ní Ruhullahi Mustapha Ahmadul Musawi al-Khomeini, orúkọ tá ń pè nìyẹn. So ti yẹn sìn. A ní hajaro jaddahu Ahmad ibn al-Hind. Ó fi bàbá rẹ̀ lẹ̀ tí ń ṣe Ahmadu kíni o, Ahmadu láti India ila Iran, ń lọ wá sí Iran ní ọdún 1885, 1885. Wọ́n ní wàkánà maulidu wàkánà maulid al-Khomeini, wàkánà maulidu al-Khomeini fi qaryatin Khomeini, Khomein. Wọ́n ní ibi tí wọ́n bí Khomeini sí gangan náà ní abúlé kan tí wọ́n ń pè ní Khomein. So tí ń sìn àyíwá bimada bilkurbi min madinati Qum, ó súnmọ́ ìlú Qum dáadáa. Wọ́n bí ní ọdún 1320. Wọ́n ní wọ́n pa bàbá rẹ̀, wàkútìlà waliduhu ba'da àmì min wiladatihi, lẹ́yìn bí ọdún kan sígbà tí wọ́n bí òun ni wọ́n pa bàbá rẹ̀. Ní walamma qaraba sana sinal bulugh, nígbà tó súnmọ́ ọdún pé kó bàlágà, mátà tí ó mú ìyá rẹ̀ náà kú. Tó ti yé ìsìn. Wọ́n ní fara'ahu akhul akhbar, ẹni tó wá mójútó tó rí tó tọ́, òun náà ni bàbá ẹ̀gbọ́n rẹ̀ tó jẹ́ ẹ̀gbọ́n àgbà fún un. Tó ti yé ìsìn. Wọ́n ní wa qad kana min rijali din inda Shia, náà àfa àgbà náà àfa ẹ̀sìn ó ní al-Khomeini tá à ń sọ yìí náà wà. Wa min mu'allafati al-Khomeini kitabu Kashful Asrar, nínú àtìrà rẹ̀ tó wá kọ, òun náà ní tírà tó ń pè ní Kashful Asrar. Subhanallah. Alladhi yaqulu fihi, tó sọ nínú ẹ̀ pé anil Faruq Umar ibn al-Khattab radiyallahu anhu, ó sọ pé Umar ibn al-Khattab níbẹ̀ pé inna a'mala Umar, pé ẹ̀rí ṣe Umar ní kọ́ o, nabi'atun min a'mali al-kufri, pé iṣẹ́ rẹ̀ ó jáde látara iṣẹ́ kẹfìrí ni, wà zandaqo, àti iṣẹ́ ìṣepòkì, wa mukhalafatu li ayatillah li ayati wárọ̀dà dhikruha fil Qur'an. So bákan náà tí ó sì ṣe kíni o, tó yapa sí àwọn àyà kan tí ó ṣe kíni o, tí ó mú ẹnu bà ní inú al-Qur'an al-Karim, yẹn pé tí wọ́n wá nínú al-Qur'an al-Karim. Tó ti yẹn sìn. Aywa, eléyìí ọ̀rọ̀ rẹ̀ ó lọ níbẹ̀ yẹn. Bákan náà al-Khomeini náà ó tún ní Tahrirul Wasila, ó ní tírà Tahrirul Wasila, ó tún ní al-Hukumatul Islamiyya. A ní nínú tírà yìí ó sọ níbẹ̀ pé ẹ̀rí o, kéèyàn mójútó, kéèyàn lọ kọ́ ẹ̀kọ́ inna ta'alim al-a'imma, kéèyàn lọ nímọ̀ nípa àwọn tí wọ́n jẹ́ àwọn àìmọ̀ wọn 12 tí wọ́n sọ yẹn, kó mọ̀ wọ́n, kó sì tò wọ́n bí wọ́n ṣe tò wọ́n yẹn, kó sì máa mọ gbogbo àwọn àkídà burúkú táwọn ní lórí wọn. Wọn ló dà gẹ́gẹ́ bí kéèyàn lọ wọ́n nímọ̀ nípa Kùránì náà ni o, dàbí kéèyàn lọ nímọ̀ nípa Kùránì náà ni o. So ti yé ń sìn. Wọ́n ní gẹ́gẹ́ bó ṣe yẹ wá yẹ pé ní tá a bá wá kọ́ nínú rẹ̀, ní tí Kùránì bá wá kọ́ wa, bá a ṣe bọ̀rọ̀ mọ́ lò tá a sì máa tẹ̀lé, bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ ti tàwọn tí wọ́n jẹ́ àwọn àìmọ̀ wọn yẹn náà. So ti yé ń sìn. So ọ̀rọ̀ rẹ̀ sì lọ síwájú sí, bọ̀tọ̀ ọ̀rọ̀ bú ó kún ẹnu ọ̀gbẹ́ni yẹn gan, kódà wàhálà tó dálẹ̀ òun ló ń lọ yìí, tí ìkan nínú àwọn tí Ọlọ́run bá tó tún ṣe kínni tó padà fọ̀nà mọ̀ nínú àti àwọn náà jẹ́ àwọn ọmọlẹ́yìn tí àwọn náà ń bẹ nínú Ṣíà tẹ́lẹ̀, tó padà ṣe tírà kan tó fi sọ̀rọ̀ nípa aburú ńlá tó ṣẹlẹ̀ sáwa mùsùlùmí lórí athawrot, ìyẹn ni pé ká mọ́ láà ń ṣe kínni, à ń protest àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tí ọ̀gbẹ́ni burúkú yìí náà tóun náà ṣe kínni tó dálẹ̀.
So inshallah ta'ala, a dúró sí ibí báyìí lórí tó ní ṣe pẹ̀lú kíni o, tó ní ṣe pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ adharu shakhsiyat, àwọn tí wọ́n ṣe kíni o, tí wọ́n popular dáadáa nínú àti wọ́n jẹ́ àwọn àfa àwọn Shia. So inshallah ta'ala, a bọ̀ sí faslu mi ní ìgbà kíláàsì mi tá a bá tún fẹ́ ní pẹ̀lú ògo Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala. So in tá a wá sọ tá a fẹ́ discuss lérò lórí ń bẹ̀ yẹn, òun náà ni àkídà wọn nípa tawhidul uluhiyya, tawhidul rububiyya, tawhidul asma wa sifat. Bákan náà, a sọ̀rọ̀ nípa àkídà wọn nípa al-Qur'an al-Karim. Bákan náà, a sọ̀rọ̀ nípa àkídà wọn nípa sahaba, kọ́lọ́mọba kó bá wa yọ́nú sí gbogbo wọn lẹ́yìn àpapọ̀. Bákan náà, a sọ̀rọ̀ nípa yẹn pé ideology wọn lórí gbogbo àwọn nǹkan tá a sọ yìí. A sọ̀rọ̀ ideology wọn nípa ohun tó ní ṣe pẹ̀lú ẹni tí dídá wọn. So ti yẹn sìn. Bákan náà, a tún sọ̀rọ̀ nípa al-ghaiba. A discuss níbẹ̀ nípa àrọ́jà, pé àwọn tí àwọn pé kí òkú kú kó tún padà wá. Bákan náà, a discuss nípa ohun tí wọ́n tún sọ nípa alhajarul aswad. Bákan náà, a rí nǹkan tó sọ nípa kíni o, àtẹ̀kíyà, ká máa parọ́, ká máa wùwà mùnáfìkì fún wọn. Àwọn dẹ̀ náà ń pè àwọn sọ̀hábà mùnáfìkì. So àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo táwọn kan ń gbé wá ń sìn, wọ́n ní ká lẹ òkò nínú àkídà àwọn ṣíà náà nù o. Wọ́n ní ká lẹ òkò mọ́ èèyàn tó bá ṣe zìnà, pé ó tako làákàyè tàwọn. So ti yẹn sìn, pé kò sí ẹ̀rí nínú Kùránì bẹ́ẹ̀. So but èyí tó wà nínú hadith yẹn, wọn ò gbà wọlé. Àwọn bùtùlù, but tán bá rí hadith tó bá support wọn, wọ́n á gbà á. So ti yẹn sìn, but èyí tó bá ti tako ohun tí wọ́n mú ní stand yẹn, wọn ò ní ṣe kíni, wọn ò ní gbà á. So inshallah ta'ala, a tún dúró sí ibí báyìí lórí tó ní ṣe pẹ̀lú man humu shia, àwọn wo gan là ń pè ní shia gan. So pẹ̀lú ògo Ọlọ́run Ọba, ibi tá a ti di bẹ̀rẹ̀ nìyẹn. So tá a bá wá wọ bẹ̀yẹn sìn, là á ṣẹ̀ṣẹ̀ wá wọnú pé ká ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ pé gbogbo ohun tó ń jáde sí wa ń sìn, kí ló fà á gan, ńbo ní ti ń bọ̀. So ti yẹn sìn. So tá a bá ti wá rí èèyàn kan tó bá ti sọ nǹkan báyìí lẹ́gbẹ̀ẹ́ wa, ká tètè ya mọ́, ká fẹsẹ̀ fẹ́ ní o, ká fẹsẹ̀ fẹ́ ní o, k'Ọlọ́run Ọba kó ṣe ní ìrọ̀rùn fún wa. So inshallah ta'ala, ibi báyìí ni a tún dúró sí lénìí. K'Ọlọ́run Ọba kó lo eléyìí tá à ń sọ yìí náà, kó ló ń sábàbí dáadáa fún wa láyé àtijọ́ gbìndé alkiyama. Wa sallallahu wa sallama ala nabiyyina Muhammad wa ala alihi wa ashabihi ajma'in. Wasalaamu alaykum wa rahmatullahi wa barakatuh.